Pásítọ̀ tó ti Gambia wàá gbá wọn nìbàdàn yìí, kàyééfì ni. Ẹni ìjà ò bá ní í pera ẹ̀ lọ́kùnrin lóòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ kàyééfì ní fétí láti gbọ́ pé ó tún ń ṣẹlẹ̀ síyàn níbi táyé lajú dé yìí, àgàgà nípa àwọn oníjìbìtì ẹ̀dá pẹ̀lú àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà láti fọ́ orí àwọn tó bá gọra wọn. Ṣebí ẹ ti gbọ́ ti àràmàǹdà pásítọ̀ tó ti orílẹ̀-èdè Gambia lọ́hùn-ún wá, tó wáá kó wọn ní fóònù ńlá 62, 52 phones lọ nìbàdàn. Àwọn fóònù Android pẹ̀lú iPhone ni o. Ó gbowó lọ́wọ́ àwọn èèyàn tó wá sísọjí ọ̀ràn tó lóun wàá fọjọ́ 5 ṣe lágbègbè Apọ́nrin, Agbowó nílùú Ìbàdàn. Pásítọ̀ Owen Abraham lọkùnrin ará Gambia tó forúkọ ẹ̀mí mímọ́ gbowó àti dúkìá lọ́wọ́ àwọn ará Apọ́nrin náà ń jẹ́. Ó tún ta ìgò omi lásán fún wọn ní 2,200 náírà, ₦4,800. Ó fọ́ wọn lórí náà, ó kúrò ní wàsá, ó sì ká a nílẹ̀ lẹ́yìn tó fi láìpo wọn àwọn ará àbá Apọ́nrin. Ṣé ká má purọ́ tanra wa, àwọn èèyàn tó kó sọ́wọ́ ọkùnrin bàkùà yìí ló jẹ̀bi o. Nítorí ní sàmánì tá a wà yìí, ní 21st century yìí, bẹ́nìkan bá lè tòkèèrè wàá bá yín tó pe kinní ọ̀hún ní Ìbàdàn Jesus Help Crusade, tó lóun yóò fún yín lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, òun yóò ran àwọn opó yín lọ́wọ́, ọ̀nà àbáyọ sówó ńlá yóò tinú ìsọjí òun wá, òun yóò fún yín lówó tabua tó ń dẹ́rù bòṣì, òun yóò fàpò ìrẹsì kún pẹ̀lú. Ìjèrè ọkàn ló wáá fi kádìí ẹ̀ nílẹ̀. Àwọn nǹkan ayé ló kọ́kọ́ fi ṣáájú, ó yẹ kẹ́ ẹ fura. Ó ní kí wọ́n lọ́ọ́ bá òun kó àwọn opó jọ. Ó lóun yóò ra ilé ńlá fáwọn míì, òun yóò sì tún bá wọn kó ẹrù sínú ẹ̀ digbí. Kí wọ́n ṣáà ti máa wá sísọjí ọlọ́jọ́ 5 tóun yóò ṣe láti ọjọ́ 31 oṣù kẹta sí ọjọ́ 4 oṣù kẹrin ọdún yìí. Gbogbo ogun ayé wọn ni yóò di ṣíṣẹ́. Làwọn ará àbá Apọ́nrin bá gba pásítọ̀ oníjìbìtì náà gbọ́. Làwọn kan bá ń lọ sísọjí náà, lọkùnrin yìí bá sọ wọ́n sínú ààwẹ̀ ọlọ́jọ́ 3. Bẹ́ẹ̀ ló gba fóònù lọ́wọ́ wọn pẹ̀lú àlàyé pé ẹ̀mí mímọ́ pa òun láṣẹ pé kóun gba fóònù náà lọ́wọ́ wọn ni o. Ó ní ẹ̀mí mímọ́ darí pé fóònù kankan kò gbọdọ̀ dún pẹ́kẹ́ tí wọn yóò fi parí ètò ààwẹ̀ àti àdúrà tóun gbé kalẹ̀ náà, nítorí ó lè dí gbígbà àdúrà lọ́wọ́. Nínú ẹ̀ náà lẹni tó ṣèlérí owó ńlá fún wọn ti ní kí wọ́n wá ra ìgò omi lásán ní ₦4,800. Àwọn aráabí sì ń rà á lóòótọ́. Wọ́n ń pawó sápò ẹni tó lóun yóò kọ́lé fún wọn, tó lóun yóò fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, òun yóò sọ ayé wọn dọ̀tun. Kí sì làwíjàre àwọn èèyàn tó forí kó yìí? Wọ́n láwọn bọ̀wọ̀ fún pásítọ̀ náà ni. Àwọn rí i pé ẹni ọ̀wọ̀ ni làwọn ṣe tẹ̀lé gbogbo òfin rẹ̀, táwọn kó fóònù àwọn fún un pẹ̀lú owó. Nígbà tó wàá dọjọ́ tí ìsọjí awúrúju ọ̀hún yóò parí, Owen Abraham tó ti Gambia wá, ó lóun fẹ́ lọ́ọ́ sinmi lọ́tẹ̀ẹ̀lì tóun dé sí. Kò dá fóònù padà fáwọn èèyàn tó gba fóònù lọ́wọ́ wọn o. Ó gbé wọn sí is coming pé òun ń bọ̀ ni, ń ló bá lọ. Àlọ́ lámilámi sì láárí ni, ẹnìkan kì í rábọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ló rí o, tí Owen Abraham ṣe bẹ́ẹ̀ tó na pápá bora. Ó ká a nílẹ̀ rárá láàrin Ìbàdàn. Ó lọ mọ́ wọn lọ́wọ́ níbi tí wọ́n ti ń retí rẹ̀ kó wáá dá fóònù padà, tí wọ́n ń retí pé kó wáá mú àwọn ìlérí àdéhùn rẹ̀ tó ṣe ṣẹ. Ṣùgbọ́n ẹran ti lọ àkẹ́. Owen ti da afẹ́fẹ́ máwọn tó fá lórí lọ́wọ́, ó ti sá lọ. Nọ́ńbà awúrúju tó kọ kalẹ̀ sára ìwé ìsọjí rẹ̀ ló ṣẹ́kù nílẹ̀ kí wọ́n máa pe irọ́ lọ ló fi ṣe. Àwọn ará Apọ́nrin padà rí pé àwọn ti forí kó ná. Wọ́n sọ ohun tó ṣe wọ́n fáyé, wọ́n kéde ẹ̀ pé àwọn ń wá Pásítọ̀ Owen, wọ́n sì lé àwọn ìwé àlẹ̀sóde tí wọ́n fi ń wá a kiri. Ǹjẹ́ ta lẹni náà tí rí afẹ́fẹ́ mú? Pápá Owen ti jápa yìí náà, ó kẹni tí yóò bá àwọn ará Apọ́nrin mú. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ kó sọ́wọ́ pásítọ̀ oníjìbìtì yìí, ẹ kú àmúmọ́ra o. Olúwa á bá yín fòfò rẹ̀mí o. Ṣùgbọ́n ẹ̀yin náà kò kù gidi. Èèyàn ṣàdéhùn àpò ìrẹsì fún yín, ó kọ́kọ́ sọ yín síbi ọjọ́ 3 ná. Ó lóun yóò fowó ró yín lágbára. Ó tún ta omi lásán fún yín lówó tó dín ₦200 lẹ́gbẹ̀rún 5. Ábà, ó tún gba fóònù lọ́wọ́ yín, ẹ sì kó o fún un. Ó lágbára o. Ó dájú pé pásítọ̀ yìí kò lo oògùn fún yín. Ọ̀rọ̀ ẹnu náà ló bá yín sọ. Àbí ẹ̀yin náà sì ń wá ìfò òjijì ló jẹ́ kẹ́ ẹ kó sọ́wọ́ rẹ̀ bí èyí? Kàyéfì gbáà lohun tó ṣe yín o. Lóòótọ́ làwọn òpùrọ́ pásítọ̀ wà lórílẹ̀‐èdè yìí náà. Àwọn tí wọn yóò ti sọ àwọn ọmọ ẹ̀yìn wọn di àgùntàn, tó jẹ́ àwọn yẹn kò ní lè dánú rò mọ́. Ohun tí pásítọ̀ bá wí làṣẹ tiwọn. Ṣùgbọ́n èyí tó tòkèrè wàá gbà yín yìí kò tí ì forí yín sábẹ́ níye ọjọ́ mélòó tó lò nílẹ̀ yìí. Ọgbọ́n jìbìtì ló fi gbé yín mọ́ra. Ẹ̀kọ́ sì lèyí jẹ́ fún gbogbo èèyàn tó bá ń wá mírèkù òjijì. Àwọn èèyàn tó pàdánù sọ́wọ́ Owen yìí, wọn ò torí ìyanu Ọlọ́run lọ. Òótọ́ tó wà níbẹ̀ nìyẹn. Àwọn ẹ̀kọ́ ọ̀fẹ́, ìrẹsì àpò, owó gọbọi tó ṣèlérí ẹ̀ ló gbé wọn débẹ̀.
Tí wọ́n fi bọ́ sọ́wọ́ alágbèédá tó ń pera ẹ̀ ní pásítọ̀ tó gbórúkọ ìsọjí òun kalẹ̀ tó ní Ìbàdàn Jesus Help Crusade ni. Àfi sùúrù. Ẹ jẹ́ jẹ́ àfẹ̀yí kọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá mírèkù òjijì kiri ibi tí kò sí, ẹ fi tàwọn ará Pọ́nrin lágbowó, ẹ fi kọ́gbọ́n o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà lèèyàn fi ń ṣàríkọ́gbọ́n. Àwọn tó ṣẹlẹ̀ sí yìí, wọ́n ti fi tara wọn kọ́gbọ́n náà o. Kì í ṣe pé à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, a ò sì bú wọn. Ohun tí ọ̀rọ̀ ṣùnùkùn wí ni pé kí àwa tírú rẹ̀ kò tíì ṣẹlẹ̀ sí ká fi tiwọn kọ́gbọ́n. Tí Ìbàdàn la rí. Kò sẹ́ni tó mọ ibi tí oníjìbìtì pásítọ̀ náà tàbí àwọn èèyàn bíi tiẹ̀ tí wọn yóò tún balẹ̀ sí nígbà míì ó jàre. Àwa ni ká yára wa lọ́gbọ́n, ká yára wa lọ́pọlọ. Jìbìtì ò lè tán láyè, ó ti dáyé ọ̀nà ti jìn. Ayé tá a bá náà la ó sì fi jìbìtì sí lọ. Pàápàá lábala àwọn pásítọ̀ àti àáfàá èké. Ẹni tó bá fààyè sílẹ̀ pé kí wọ́n wọlé sóun lára, wọn yóò gba kọ̀rẹ́ẹ̀tì ni. Èdùmàrè má jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n ńlàdúrà àwọn oníjìbìtì, kẹ́ni tó gbọ́n lè máa róhun tú jẹ bí iṣu. Àwa ni ká wá máa rántí pé ẹni àìgbọ́n pa ló pọ̀, ẹni ọgbọ́n pa ò tó nǹkan.